Daily Trust ní kókó àkọ́kọ́ yìí ló ti jáde wá o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti kéde Ọjọ́bọ̀ àti ọjọ́ Ẹtì gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àyájọ́ àti ọdún Eid Fitri, ìyẹn ọdún ìtìrun àwẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ìròyìn tó kà ń gbogbo ìwé ìròyìn ló kàn kú ẹ̀ múṣò múṣò múṣò.
Múṣò ni.
Àkú ọdún o.
Àdúpẹ́.
Àsìkò yèdún ààwẹ̀ tán, ojú ta jọ̀sán. Ààwẹ̀ tán, ojú tàwọn àjọ̀sán.
Ojú tì yín. Ojú tì yín o.
Àwọn tí wọ́n máa fóúnjẹ láwa lójú bá a bá ń gbàwẹ̀, ojú tì yín. Nínú ìwé ìròyìn Punch, òun náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ààrẹ Tinubu ló ti pa á láṣẹ fún gbogbo àwọn tó dipò kan mú o lábẹ́ ìṣèjọba rẹ̀ wípé ìwọ tó bá mọ̀ pé o fẹ́ jáde dupò níbi ètò ìdìbò gbogbogbò ọdún 2027, a fún ọ di ọjọ́ 31 oṣù kẹta ọdún tí a wà yìí láti kọ̀wé sílẹ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí o. Ọkùnrin kan rèé, ó bá onílé ńlé òkété bòrù mọ́ ọ lọ́wọ́, kínní ọ̀hún ó sì dàbí nǹkan o. Arákùnrin ọ̀hún, òun ló fẹ́ jí àwọn nǹkan tó ṣe pàtàkì tó ṣe pàtàkì níbi ẹ̀rọ amúnáwá transformer, ó fẹ́ jí i tú lọ o, ní iná ló bá gbé e. Ní ìpínlẹ̀ wo ni ẹ gbọ́? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nǹkan wà tó ti ṣòun láyé rẹ o.
Tó ó fẹ́ jalè.
Ẹ fẹ́ jalè. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti ń rọ gbogbo ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá, police. Wọ́n ní ẹ darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá. Olúbàdàn ló ń rọ gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ káàkiri ìjọba ìbílẹ̀ 33 eléyìí tó wà nípínlẹ̀ wa. Wọ́n ní ẹ darapọ̀ mọ́ pólíìsì. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta.
Mo ti sọ fún ọ tẹ́lẹ̀ yìí pé o ga.
Mo fit.
O fit.
Ẹ mo gba fọ́ọ̀mù wọn mú mi ni.
O tún O tún yọ gbogbo ẹ̀.
Kí ni mo yọ?
Gbogbo ẹ̀ tó yọ yẹn, wọ́n jẹ́ kí wọ́n tètè mú ọ.
Sórí àwọn aráalé ò máa sọ wípé èmi mo máa ń dà wá tóbi ò láàmú, wọn sì ní mọ̀ pé tútẹ̀yìn gan fi mí pa. Kí ni mo yọ nísìn?
Ṣé o yọ?
Kí ni mo yọ?
Nẹ̀ka sókè yìí pé o yọ.
Kí ni kí n nẹ̀ka?
Ọyọ gbogbo ẹ̀.
Ah, gbogbo kí ló ń pa ẹlẹ́rìn?
O tó fẹ́ gba fọ́ọ̀mù police.
Ẹ mo ti gbà wọn, navy ló wù mí, mo gba fọ́ọ̀mù.
Mo sọ fún ọ, tí wọ́n bá sọ yẹ pé ọyá ṣe báyìí, ta síwájú.
Mo ti gba fọ́ọ̀mù navy wọn mú mi nì.
Tí wọ́n bá ní ta Tí wọ́n bá ní ta síwájú, wọ́n kàn sáyìn síwèé rẹ̀ ni pé Ó
Sórí ti navy yẹn gangan ni mo fẹ́. Bí n bá rẹ́ni tó lè ràn mí lọ́wọ́ lórí ẹ̀, mo fẹ́ ti navy. Navy mo fẹ́ ṣe yìí, fẹ́ ṣọlọ́pàá.
Ó fẹ́ sọ ọlọ́pàá?
Ẹ àwọn orí omi ò get.
Orí omi ló fẹ́ ṣe?
Orí omi mo fẹ́ ṣe.
Ò ní sùn lọ báyìí?
Lè sùn Yeah, gbogbo tiẹ̀ ń lè sùn lórí omi, kò síbi tí ò ti lè sùn.
Kọ́ mọ́ dàbí gbogbo.
Kódà gbogbo lè gbókèlè oúnjẹ sẹ́nu báyìí kó sì ti tògbé kó ti
Mo rò pé ńgbà tó wà ní kékeré, ó ti jẹ iye à ń sẹ̀.
Ah, kódà ó jẹ́, ó ti jẹ́.
Ó sì lóun ọmọ, ó lóun ọmọ ẹyẹ tí ń jẹ́ à ń sẹ̀.
Kò lè mọ́ o, wò ó sórí ẹ ọmọ tẹ ẹ má wọrí tiẹ̀, ó ti gorí àṣẹ, yóò máa sùn ní.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ṣebí káwí ohun tó dá sí ni lójú ọ̀rọ̀ yìí gan ni Ṣèyí Tinubu ló fi yin bàbá rẹ̀ láwò. Ó ṣàlàyé wípé bàbá òun ó ń gbìyànjú, bẹ́ẹ̀ ipa rere tí bàbá òun ń kó ní orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò padà jẹ́ mọ̀kúndùn ètò ìṣèjọba àwarawa tí yóò kárí ilé, tí yóò kárí oko. Ṣèyí Tinubu ló sọ̀rọ̀ náà jáde. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ẹ wò ó, lórí nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn àjọ NDLEA tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ó gbé ìgbésẹ̀ kan kalẹ̀ báyìí tí ó fi jẹ́ pé wọ́n lè máa ṣe àwọn àyẹ̀wò fún àwọn akẹ́kọ̀ọ́ níléèwé àti àwọn àgùnbánirọ̀. Wọ́n sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nígbà tí ọwọ́ ba àwọn afurasí 39 eléyìí tí wọ́n ń jẹ nǹkan tó ń rùn kan sẹ́nu ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Èmi eléyìí wọ́n ṣiṣẹ́ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kí bàbá kó tún wọlé sọ bí elékòó fún sáà kejì lórí ipò ààrẹ. Ta ló sọ̀rọ̀ yìí? Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló fohùn náà síta.
Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC, Ọ̀mọ̀wé Gbẹ̀mílékè Alàgbé, ló ti pè fún ìrètí àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ènìyàn. Nínú ìwé ìròyìn Òkè Ògùn náà láti mú ìròyìn ọ̀hún síta.
Tó nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti pa á láṣẹ o fún gbogbo àwọn olóṣèlú tí wọ́n wà lórí ipò kan tí wọ́n sì tún fẹ́ díje du ipò gẹ́gẹ́ bí gómìnà tàbí àwọn nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ ní ẹ kọ̀wé kẹ́ ẹ fipò yín kalẹ̀, ó tiẹ̀ wá pẹ́ tán oṣù kẹta tá a wà yìí, ọjọ́ 31. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà ó lórí ìdúngbàmù àdó olóró tó máa ṣẹlẹ̀ ní ìjẹta oníjẹta yìí lọ́jọ́ Ajé Monde ní ìpínlẹ̀ Borno ní Maiduguri. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC, Frank, ló mà ti sọ̀rọ̀ tó ní àá ṣé ìgbà tí irú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ ló yẹ kí ààrẹ tún máa rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè UK? Àá ọgbẹ̀nùtà o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jásẹ̀ fún jásẹ̀.
Àjọ WHO ni wọ́n ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí wípé kí wọ́n fi owó tó yẹ kí wọ́n ó fi ṣe àtìlẹ́yìn fún láti dẹ́kun àwọn tó ní ikọ́ ọ̀fẹ́ ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde. Èwo ni jásẹ̀ fún?
Ah, ṣé o sì ní jásẹ̀ fún?
Mo fẹ́ káròyìn.
Ó fẹ́ dí ọmú ni mo wá ní jásẹ̀ fún.
Kò di mímú.
Òkè ó ti fẹ́ lẹ̀.
Ìròyìn ló jọ bẹ́ẹ̀, ìròyìn ló jọ kọ́.
Daily Post náà ló post ìròyìn eléyìí ò níbi tí àwọn àjọ NSCDC wọ́n ní àwọn òṣìṣẹ́ tó tó 2,000, 2,000 personnel, wọ́n ní òun ni wọ́n ti gbáradì sílẹ̀ pẹ́sẹ́pẹ́sẹ́ báyìí fún ọdún ìtúnu àwẹ̀ eléyìí tí wọ́n ti pìyàmọ́ wípé ó ṣeé ṣe ọ̀kọ́ bọ́ sí ọjọ́bọ̀ àbí ọjọ́ Ẹtì Friday. Wọ́n ní ẹ wo àwọn òṣìṣẹ́ elétò ààbò, wọ́n ti wà ńlẹ̀ pẹ́sẹ́pẹ́sẹ́ báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò, àbáraẹnilàbò ló tó kà dákẹ́hùn. Àwọn òṣìṣẹ́ náà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n tó 4,000, wọ́n fi wọ́n ṣọwọ́ sí ìlú Àbújá láti jẹ́ kí ètò ààbò kó dúró bó ṣe tó àti bó ṣe yẹ. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà níbi tí àwọn àjọ ICPC tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ El-Rufai, kò sí wípé a tún ṣẹ̀ṣẹ̀ fi El-Rufai sínú gbàgà, kò sí ọ̀rọ̀ tuntun kan lórí ọ̀rọ̀ El-Rufai. Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí náà ló ti jáde wá o. Ìgbòho Òòṣà ni ó ti kó gbogbo ọ̀rọ̀ tí Sowore tó sọ, ó kó dànù sígbó. Ó ní kò sí ọ̀rọ̀ níbẹ̀ àti wípé kò sọ tòun sí gbogbo ọ̀rọ̀ tó sọ. Kí ni Sowore sọ nípa olóyè Sunday Ìgbòho? Ẹ gbọ́, ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Ẹkùn owó babadami. Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà níbi tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé aládarí wa ni o. Gómìnà Adémọ́lá Adélékè ló ti sọ wípé ẹ wò ó, bó kúnràwọ̀ kan dondo lójú ọ̀run báyìí, ààrẹ Tinubu òun láti ẹ̀ sójú ẹ̀ fún. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì la ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé, níbi yòówù tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́ sà, ẹ kú ojúmọ́ mà, ẹ kú ojúmọ́ o ẹ̀yin alára wa, ẹ kú ojúmọ́ ẹ̀yin ọ̀rẹ́, níbi yòówù tó bá ká yín mọ́. Àwọn kan ti ń lọ sí ilé ẹ̀kọ́ báyìí, àwọn kan ń lọ sí ẹnu iṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni àwọn kan ti wà ní ẹnu iṣẹ́ wọn, àwọn kan wà nílé epo. Ilé epo yín ò ní gbaná o láṣẹ Èdùmàrè. Ẹ yí sókè, ẹ jẹ́ kó máa kọ, ẹ jẹ́ kó máa já, ẹ jẹ́ kó máa rinlẹ̀ dòdòdòdòdòdò, kẹ́ ẹ sì máa rọra ta ọjà yín, kẹ́ ẹ máa rọra tà á lọ. Àwọn kan ti wà nínú oko, wọ́n ti wà láàlà, wọ́n gbé rédíò wọn kọ́gi báyìí tí wọ́n ń gbọ́ wa ketekete. Àdúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni àwọn kan tún ń wò wá lójú òpó ayélujára. Àmọ̀rírì yín o wípé ẹ̀ ń wò wá ní gbogbo ìgbà. Ojú yín ò ní fọ́ láṣẹ Ọlọ́run aláwùrábí, iná ò sì ní tánwọ́ yín o. Bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ bàpò, Ẹ máa rí owó mú jáde, ẹ máa rí owó yọ láṣẹ Èdùmàrè. A ó jọ rí tajé lò, a ó jọ rí tajé ṣe ni. Ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látàkàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ àti ibi tí ohun gbogbo tó dé dúró káàkiri agbègbè wa. Láṣẹ Èdùmàrè, òní ọjọ́ àánú, a ó rí àánú gbà o, àánú tó péye yóò sì jẹ́ tiwa láṣẹ Ọlọ́run aláwùrábí. Èrè ọwọ́ wa ò ní bọ́, omi ìtitun yóò tún kùn láṣẹ Èdùmàrè. Kámàdé ìnàpẹnu abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilẹ̀ mọ̀gá rẹ̀ kò dùn mẹ́kọ̀ ẹ good morning ẹ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbé ìkànnì sí 89.1 FM. Ẹ rí àwẹ̀ ti tán, àwẹ̀ Christian ó sì ń lọ lọ́wọ́, Lent ó sì ń tẹ̀ wájú. Ẹ bọ́lá ọba fún ọlọ́kun àtagbára ìtúwù ìwọ náà gbà á parí, ẹ gbà á parí. Aláṣeyọrí lọ́ọ́ máa ń kíkú iṣẹ́, wọn kì í kí aláṣẹ tì.
Gbà á parí pẹ̀lú sẹ̀mó.
Ẹ gbà á parí, bó bá yẹ pé sẹ̀mó ló bọ kó fi máa lanu nídàájí, bó sì jẹ́ pé náà ló máa fi ṣínu.
Ẹ kọ́lá kó fi sẹ̀mó lanu dájí.
Ẹ kó sì fi, àbí bó sì jẹ́ pé òun yóò fi tì í lálẹ́.
Òun sì ń gbàwẹ̀ àbí ọba ti jẹ sẹ̀mó ń dájí, òun gbàwẹ̀.
Iṣẹ́ ìdájí kọ́lá máa ń jẹ sàárì.
Ah, fíìkì.
Wo má bá ń po ipò kúkọ̀ kan lórí afẹ́fẹ́. Ẹ̀yin aráalé, torí bó bá ṣe rọ̀ ọ́ lọ́rùn òun ni ó ṣe gbà wẹ̀rẹ́. Ọlọ́run ló ní ládá.
Sàárì wo lọ jẹ́ káàkiri?
Ọlọ́run ló ní ládá lọ́dọ̀.
Ó ti yé mi.
Dáadáa kó sì máa fi gbogbo ohun tó fẹ́ máa fi síwájú Ọlọ́run.
Ó ti yé mi sẹ́.
Àwọn ẹlẹ́tì náà ti kún bíi 10 báyìí tí ó fi parí oṣù tí ń bọ̀, òun ni a ṣe Easter lágbára Ọlọ́run. Ẹ̀mí gbogbo wa yóò sì rí òye ọ̀túnla nísìnyí àti túnú, kò sí nǹkan kan mọ́ ọ̀la gan àti ẹnu tí ń ṣí. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, mo kí yín níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa pé òní lágbára Ọlọ́run ti ṣọjọ́ àánú, àánú ò wáyé wa rí o, òní ó sì dùn fún wa, a ò ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. A kí yín káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa.
Tó ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i, káwọnú ìròyìn ọ̀hún láláì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ ní ọ̀rọ̀ ọ̀hún kò bá lẹ́jọ́ nú. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn àkọ́kọ́ tọwọ́ mi yìí ló ti jáde wá. Òun ló sì ń ṣàlàyé wípé èmi eléyìí wọ́n ṣiṣẹ́ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá yóò fi wọlé sọ bí elékòó láti jẹ́ kí bàbá kó tún tẹ̀síwájú iṣẹ́ rere tí bàbá ń ṣe o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló fohùn náà síta. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti fọwọ́ méjèèjì sọ̀yà gbìgbìgbì wípé òun yóò tún ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níbi ìtúnyànsípò ààrẹ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí gómìnà náà gẹ́gẹ́ bó ṣe wí, Adémọ́lá Adélékè ó sọ wípé kò ní í ṣe pẹ̀lú aáwọ̀ tàbí ìjà tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa àwọn ìjọba ìbílẹ̀ tó sọ ìpínlẹ̀ Ọ̀ṣun papọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ̀ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ń ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, bí aáwọ̀ kan bá ń lọ ní àwọn ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun, eléyìí kò dín nǹkan kan lọ́wọ́ láti jẹ́ kí n ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ tí gómìnà Adémọ́lá Adélékè tó fi síta yìí, òun ni agbẹnusọ rẹ̀ ni ó jẹ́ kí àwọn oníròyìn kó tẹ àwọn oníròyìn lọ́wọ́, ìyẹn Ọláwálé Rasheed. Ọláwálé Rasheed òun ló gbé ọ̀rọ̀ yìí síta bọ̀m̀bọ̀ o láti jẹ́ kí àwọn oníwèé ìròyìn kí wọ́n ó kọ síta kí àwa sì ń kà á fún yín. Ọ̀rọ̀ náà ni wọ́n sọ nígbà tí gómìnà Adémọ́lá Adélékè tí ó ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ náà, àwọn olùdámọ̀ràn pàtàkì àti àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpàdé ọ̀hún ló wáyé ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ rẹ̀, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ọmọọba Kọ́lá Adéwùsì, òun náà tún sọ púpọ̀ lọ́rọ̀ o. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn ẹ̀gbọ́n gómìnà Adémọ́lá Adélékè tóun jẹ́ obìnrin, òun náà tún ti sọ̀rọ̀, ìyẹn Dúpẹ́ Adélékè Sanni, òun náà tún sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó sì sọ wípé gbogbo àwọn yóò ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kí Tinubu kó tún wọlé kó sì máa bá iṣẹ́ tó ń ṣe lọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, Ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ló ń rọ gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá. Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹni tí tún ṣe alága fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Rashidi Ládọjà, ní ọjọ́ Ìṣẹ́gun ló mà ti rọ gbogbo àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kí wọ́n lo àǹfààní àkókò eléyìí tí wọ́n ṣe ìgbanisíṣẹ́ síléeṣẹ́ ọlọ́pàá láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí. Ó sọ ìpè ọ̀hún di mímọ̀ nígbà tó ń tẹ́wọ́ gba ẹni tí í ṣe alága fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá ní apá ilẹ̀ Yorùbá wa yìí. Wọ́n ní àti igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá Túndé Làkánù ti ní ààfin Olúbàdàn nílẹ̀ Ìbàdàn ni wọ́n ní wọ́n ti ní kábíyèsí tí ń gbà wọ́n lálejò níbẹ̀ ní Ládọjà. Nínú ọ̀rọ̀ rẹ̀ léyìí tó fi ṣọwọ́ sí àwọn oníròyìn látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, Adéọlá Ọlọ́kọ̀, níbẹ̀ ni ó ti sọ wípé ẹ wò ó, òun ń sọ fún yín wípé ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá, wọ́n ní àkọ́kọ́ rèé o láti darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá fún gbogbo ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ẹ fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá, tó sì ń sọ wípé àwọn ọlọ́pàá òun ni wọ́n wà fún láti mú òfin àti láti tẹ̀lé òfin o. Ó ní ǹjẹ́ mọ̀ pé ẹnikẹ́ni tó bá perégedé tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ẹ lọ lo àkókò tí wọ́n ń lò láti fi gbani síṣẹ́ yìí, kẹ́yìn náà lọ fi forúkọ yín sílẹ̀ kẹ́sì darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Lára àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún níbẹ̀ láti rí ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn sí Olúbàdàn ni wọ́n ní àwọn baálẹ̀ náà bẹ́ńbẹ́, àwọn olóyè, àwọn mọ́gàjí, ìyálòde, gbogbo wọn ni wọ́n ní wọ́n kún fọ́nfọ́nfọ́n síbi ìpàdé ọ̀hún lánàá. Níbẹ̀ ni Olúbàdàn sì ti sọ, wọ́n ní káàkiri báyìí, wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n ń gbà síṣẹ́ òun ni wọ́n tó 50,000 police ni wọ́n ní wọ́n ń gbà síṣẹ́ báyìí káàkiri. Wọ́n wá ń rọ gbogbo ẹ̀yàn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní bẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní àkókò yìí gan rèé o láti lo kíni, láti try luck yín kẹ́sì darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá, torí pé àwọn ọlọ́pàá, police is your friend. Wọ́n ní àwọn ọlọ́pàá máa tẹ̀lé òfin, bẹ́ẹ̀ sì ni wọ́n á máa gba àwọn aráàlú kúò lọ́wọ́ wàhálà kan nígbà tó bá fẹ́ súyọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó ń sọ, tó sì ń pe gbogbo ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ gbògbó sóun gbọ́. Wọ́n ní àkọ́kọ́ rèé fún yín o láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Lára àwọn ìgbìmọ̀ eléyìí tó máa ń gba ọba nímọ̀ràn níbẹ̀ láti rí Ọ̀tún Balógun Ọba Kọ́lá Adégbọlá, Òsì Olúbàdàn Ọba Abíọ́dún Kọ́lá Dàísì, Àṣìpọ̀ Olúbàdàn Ọba Hamidu Ajíbádé, Ẹ̀kẹrin Olúbàdàn Ọba Adébáyọ̀ Àkàndé, Ààrẹ Àgọ́ Balógun, wọ́n ní òun náà wọ́n ń bẹ Adétòkunbọ̀ Akíntọ́lá tí ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì àti Ajírọ́ba Ọ̀jọ̀gbọ́n Sọjí Adéjùmọ̀. Wọ́n ní gbogbo wọn ni wọ́n mọ̀jọ́ péjú wáwáwá sí ààfin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Ládọjà ní àná alánà yìí. Ìmọ̀ràn kábíyèsí fún gbogbo yín ni wípé ẹ wò ó, ọwọ́ tó bá dilẹ̀ báyìí òun lè ṣù ń bẹ̀ ń ṣẹ́ o. Wọ́n ní ẹ dìde báyìí, ẹ jí kùtù, ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá sí ètò ìgbanisíṣẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin fèsì rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá, tó sì ń ṣàlàyé báyìí wípé bí ọmọ ẹni bá dára káwí, kì í ṣe bí ká fi ṣaya o. Bẹ́ẹ̀ ni bí bàbá ẹni tó bá sunwọ̀n láwùjọ, ó yẹ ká fọwọ́ bàbá òun sọ̀yà wípé bàbá rere ni bàbá mi. Ṣèyí Tinubu ó fọwọ́ bàbá rẹ̀ ó fi sọ̀yà, ó sì ń rọ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mú sùúrù díẹ̀ sí fún bàbá mi, ohun gbogbo yóò padà bọ́ sójú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ yóò sojú mímu. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe tì í jáde, Ṣèyí Tinubu tó jẹ́ ọmọkùnrin ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló ti ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù ṣé títí kéré-ti-kèrè àwọn ọmọ orílẹ̀-èdè yìí wípé bàbá òun Tinubu, bàbá òun ó ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣébi tó dára o, Láti èbúté òfo lọ sí èbúté ògo. Ó sọ wípé dúndùn lọ́sìn ó padà sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé síwájú sí wípé gbogbo bí ohun gbogbo bó ṣe rí ní orílẹ̀-èdè yìí lọ́wọ́ yìí, ó sọ wípé ẹ ní sùúrù díẹ̀ sí i, torí wípé amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wò ẹ wò sàlẹ̀, ṣùgbọ́n bí ìsàlẹ̀ bó bá tilẹ̀ ti wọ́ bákan, àní tó ṣe wọ́rọ́kọ́ bí igi tí dáná rú. Ó sọ wípé gbogbo ẹ̀ ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ bàbá òun, òun ni yóò tọ́ tí ohun gbogbo yóò sì máa lọ. Ó wá ti ké sí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ tún ṣàtìlẹ́yìn fún bàbá òun láti jẹ́ kí Tinubu kó wọlé sọ bí elékòó fún sáà kejì lórí ipò ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní tí Tinubu tó bá ilé wọlé ní sáà kejì gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó ti ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra, ó ní gbogbo rẹ̀ ni yóò di ohun àfìsẹ́yìn tí egun fi sọ, bẹ́ẹ̀ ohun tí kò tó yóò sì ṣẹ́kù fún orílẹ̀-èdè yìí. Ó sọ wípé ààrẹ Tinubu yóò sọ orílẹ̀-èdè Nàìjíríà bí ẹni sọ igbá oko, tí gbogbo ẹ̀ yóò sì gún gẹ́gẹ́, tí yóò sì tò gẹ́gẹ́, tí bàbá yóò fi ewé àtò àti eegun ètòlò tí yóò fi to gbogbo nǹkan tó wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ṣèyí Tinubu ló sọ̀rọ̀ náà jáde. Ìwé ìròyìn Daily Trust ló tì í.
Punch náà ló tún Punch ìròyìn eléyìí síta níbi tí ààrẹ Tinubu ti pa á láṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ lábẹ́ ìṣèjọba rẹ̀ tí wọ́n bá fẹ́ jáde dupò sí ipò kan ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ó ní òun fún wọn ní gbèdéke ọjọ́ 31 oṣù tí a wà yìí láti kọ̀wé fipò sílẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ló mà ti pa á láṣẹ fún gbogbo àwọn olóṣèlú eléyìí tí wọ́n fẹ́ jáde dupò ṣáájú, tí wọ́n fẹ́ jáde dupò sí ipò kan àbí òmíràn nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 eléyìí tí yóò wáyé. Wọ́n ní àkókò rèé ò wáyé láti kọ̀wé fipò sílẹ̀ kó tó di ọjọ́ 31 oṣù kẹta, 31st of March 2026. Àwọn tí ọ̀rọ̀ bá wí ọ̀hún, wọ́n náwọn náà ni Minister of State, Special Adviser to the President, Senior Special Assistant, Special Assistant, Personal Assistant, Director General àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ipò ipò ni wọ́n máa kà nínú ìròyìn ọ̀hún o. Gẹ́gẹ́ bí ìfiléde ọ̀hún tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí í ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ ní ìlànà tí ó bá òfin ètò ìdìbò mu, Section 88(1) of the Electoral Act ti ọdún 2026, àti gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ìwé tí àwọn elétò ìdìbò tí wọ́n fi ṣọwọ́ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní níbi àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde, tí wọ́n buwọ́lù láti ọwọ́ ẹni tí í ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ George Akume, wọ́n ní níbẹ̀ ló ti sọ wípé ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n gbé jáde láti ọwọ́ akọ̀wé àgbà sí iléeṣẹ́ ìjọba Ibrahim Kana. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ̀rọ̀ ọ̀hún wípé gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ti kà yìí, gbogbo àwọn ẹ̀ka tí wọ́n ti kà yìí, wọ́n ní gbogbo wọn, ìwọ tó bá mọ̀ pé o fẹ́ jáde dupò sí ipò kan níbi ètò ìdìbò gbogbogbò ọdún 2027 wàyí o, àkókò rèé fún ọ láti kọ̀wé fipò sílẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi léde òun ni wọ́n ní ó ṣeé ṣe o kó má dá àwọn kan lọ́wọ́ kọ̀ wọ́n, nítorí wípé ọ̀rọ̀ ọ̀hún òun gangan gangan báyìí ni ààrẹ sọ, tí ẹni tí í ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ sì fi léde wípé ó kéré tán kó tó di ọjọ́ 31 oṣù kẹta ọdún tí a wà yìí gangan o, wọ́n ní ẹ gbọ́dọ̀ ti kọ̀wé yín kẹ́ fi pò ó lẹ̀ pé àwọn ò ṣe mọ́ o. Ààrẹ Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún tó sì kà báyìí pé ààrẹ Bọ́lá Tinubu ló ti pa á láṣẹ fún gbogbo àwọn olóṣèlú eléyìí tí wọ́n ń dupò tó wà lábẹ́ ìṣèjọba rẹ̀. Wọ́n ní ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 tó ń bọ̀ yìí, wọ́n ní kó tó di ọjọ́ 31 oṣù kẹta àbí ní ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí, kí ẹ ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ìlànà eléyìí tó bá òfin ètò ìdìbò ọdún orílẹ̀-èdè Nàìjíríà mú ti ọdún 2026. Bákan náà, láti tẹ̀lé àlàkalẹ̀ àti ìgbéjáde bí ètò ìdìbò ọdún 2027 bí ó ṣe lọ eléyìí tí àwọn àjọ INEC ti fi ṣọwọ́ o. Wọ́n wá ń sọ wípé ẹ wò ó, ẹnikẹ́ni tó bá mọ̀ wípé òun fẹ́ jáde dupò ààrẹ, ní kókó ẹ̀ ní wípé àwọn ti fún wọn ní gbèdéke ọjọ́ 31 oṣù kẹta yìí kí wọ́n fi jáde, kí wọ́n kọ̀wé fipò sílẹ̀. Wọn ni eléyìí ó ràn wọ́n lọ́wọ́ Láti lè gbájúmọ́ àwọn ohun tó bá tọ́ àti ohun tó yẹ lábẹ́ ètò ìdìbò gbogbo, wọ́n lè ṣe àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ, kò sì ní jẹ́ wípé nǹkan dín nǹkan lọ́wọ́ ní ara àwọn ṣe léyìí tí wọ́n gbé kalẹ̀, tí ààrẹ sì ń sọ wípé àwọn máa ṣẹ́ríṣì ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, tó sì jẹ́ wípé ìwọ tó o bá ti mọ̀ wípé o fẹ́ jáde dupò lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ní wò ó, àfi tètè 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 etí rẹ mélòó kó tó di ọjọ́ 31 oṣù kẹta ọdún tí a wà yìí gangan ni o. Wọ́n ní ẹ tètè ẹ kọ̀wé fipò sílẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ló fọ̀rọ̀ ọ̀hún léde yìí. Fẹ́ ṣèrí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú já polówó ọjà, mo fẹ́ sọ pé nínú ìwé ìpolówó ọjà.
Ọjà dójú ọjà sí Mo kà polówó ọjà. Bàbá padà dé, ẹ̀yin ará lé, a tún gbé e súnmọ́ yín. Ẹ kú kalẹ̀, ẹ má jẹ́ kúrò sí 89.1 FM náà lẹ̀ ń gbọ́. Ẹ ṣeun.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti rán gbogbo ènìyàn ìlú Òkèhò àti agbègbè rẹ̀ létí wípé máṣíìnì òyìnbó tí àwọn gbé wọlé láti ìlú òyìnbó ó máa ń ó wà níkàlẹ̀ fún lílò fún gbogbo àwọn ènìyàn wa tí wọ́n ń ṣàkíyèsí kùdìẹ̀kudiẹ kan tàbí èkejì ní àgọ́ ara wọn. Wọ́n ní ẹ má ṣe méní, ẹ má ṣe méjì, wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá lo máṣíìnì tuntun ìgbàlódé yìí láti bá ní iná kaṣin apá, kaṣin ẹsẹ̀, kí oríkèéríkèé kó máa faniṣo àti kí àyè kan kó máa báni fínra lọ́nà tá a fẹ́ nínú àgọ́ ara ẹni. Wọ́n sọ wípé owó tẹ́ fi lo máṣíìnì náà kò máa gún pa rárá. Àyìn tẹ ní arúgbó ńlé, ẹ̀yin ọ̀dọ́ àti ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin náà ẹ wá lo máṣíìnì yìí kó bá ní wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ yìí. Ìlú Òkè ò ní máṣíìnì yìí wà lónìí yìí o, títí yóò fi di ọjọ́ Friday. Bẹ́ẹ̀ ni oògùn sì wà fún títà fún gbogbo àwọn aláràtúntà tí wọ́n fẹ́ jèrè gọbọi. Wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá kó oògùn ní ọ̀pọ̀ kó ọ̀yọ̀kú ní iléeṣẹ́ àwọn. Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè ò lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Òkè ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkè ò ní àdúgbò Òlèlè nílé bàbá Akíntọ́lá ọlọ́pàá. Ẹ̀ka iléeṣẹ́ wọn míì ó wà ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Ẹ̀rẹ́ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Gbogbo ẹbí màmá Alhaja Aishat Òótọ́lá Akíntúndé ti agboolé Ládé Òlèlè Òkè O, wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá síbi ètò àdúrà eléyìí tí a ṣe fún màmá. Gbogbo ẹbí láti ilé baálẹ̀ mọ́yà, ilé onímọ̀ọ́bà, ilé láwọ̀ya, ilé ládùbò, ilé ọ̀gán, ilé lókè, Alhaja Sàríyù Onípákó pẹ̀lú àwọn ọmọ Alhaja Nusrat Láwọ̀ya àti gbogbo àna wa lọ́kùnrin àti lóbìnrin, oníbàárà màmá láti ìlú Ọ̀kákà pẹ̀lú àwọn ọmọ bíbí ilé Ládé lọ́kùnrin àti lóbìnrin ládàáyanrí, àwọn àna wa láti ìlú Ìlàjì Òkè. Olùkéde, gbogbo ẹbí màmá Aishat Abike Òótọ́ọlá Akíntúndé.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá wájú. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá, tó sì ń jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí wọ́n ti kéde ọ̀la Ọjọ́bọ̀ àti ọ̀túnla ọjọ́ Ẹtì gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní tìbútòrò orílẹ̀-èdè yìí láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Eid-el-Fitri, ọdún ìtúnu àwẹ̀. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọ̀la ọjọ́ 19 àti ọ̀túnla ọjọ́ Ẹtì, ogúnjọ́ oṣù kẹta tí a wà yìí, Láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ ìjọba kí wọ́n gba ìsinmi lẹ́nu iṣẹ́, láti dáwọ́ ìdùnnú àti láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu àwẹ̀, èyí tí ààwẹ̀ 30 ọjọ́ tí yóò kẹnubọ̀pọ̀ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ọ̀rọ̀ náà ni mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àyíká, Olúbùnmi Túnjí Òjó, ló fi ìkéde náà síta láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Ọ̀rọ̀ náà ni ó gba ti ẹnu akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀, arábìnrin àti ọ̀mọ̀wé Àjàní, tí ó sì jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé gbogbo ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, a bá yín dáwọ́ ìdùnnú, bẹ́ẹ̀ ni a kí yín kú oríire o fún ààwẹ̀ Ramadan, ààwẹ̀ 30 ọjọ́ èyí tí ó kẹnubọ̀dọ̀, tí lẹ́yìn ìgbà tó kẹnubọ̀dọ̀ yìí tí a ó sì ṣe ọdún ìtúnu ààwẹ̀. Fún ìdí èyí, à ń rọ gbogbo ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí kẹ́ ẹ ní ìfẹ́, kẹ́ ẹ sì wá ìṣọ̀kan àti ìmúdúró orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni kí ẹ sì gba àwọn ẹ̀sìn míì náà láàyè kí ohun gbogbo àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà kó lè máa lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Níbi ọdún ìtúnu ààwẹ̀ tí ẹ bá lọ sí yídì, ẹ gbàdúrà fún ìmúdúró àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo làásìgbò tó fẹ́ mú orílẹ̀-èdè Nàìjíríà dẹnu kó lọ sópin ìgbàgbọ́, kí ìfẹ́ àti ìṣọ̀kan kó sì lè máa tẹ̀síwájú, kí ìlọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ máa pọ̀ sókè sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mínísítà náà tó fi ránṣẹ́, ó ti kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí kú ọdún, àkú ọdún ìtúnu àwẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe tì í jáde. Ẹ lọ́mú kẹ́ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Agbègbè Òkè Ògùn náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé olùdíje sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, Ọ̀mọ̀wé Gbémilékè Alàgbé, pè fún ìrètí àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ènìyàn. Olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Ọ̀mọ̀wé Gbémilékè Alàgbé, tí gbogbo ènìyàn mọ̀ sí Eléníyàn, ló ti sọ di mímọ̀ pé gbágbágbá làwọn dúró ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o níbi nǹkan ṣe rí lágbo ètò ọrọ̀ ajé eléyìí tó ń ṣokùnfà àìríjẹ àti àìrímu, pàápàá níbi àlékún ṣe gorí owó epo pẹtiró. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn mọ bí ẹsẹ̀ ṣe ń ta àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ níbi àlékún ṣe débá owó jálẹ̀ epo nílẹ̀ wa Nàìjíríà, tó sì ti da ọ̀pọ̀ mọ̀lẹ́bí àti okòwò sínú àdánwò. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ìṣòro yìí òun ló ń kojú ìgbáyégbádùn ọmọnìyàn ní ojoojúmọ́. Síbẹ̀, wọ́n wá fi ọ̀rọ̀ ìdánilójú múlẹ̀ fún tolórí tẹlẹ̀mù wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìrètí ṣì wà o. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ ń bọ̀, pẹ̀lú ìṣọ̀kan a ó gbé orílẹ̀-èdè Nàìjíríà dókè àlùyọ. Ọ̀mọ̀wé Alàgbé wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀wájú láti mú ọkàn wọn le, kí wọ́n sì kópa tiwọn náà lórí ọ̀nà tí wọ́n lè gbà láti jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà dára sí i nípa lílọ́wọ́ sínú òṣèlú. Bákan náà, wọ́n wá ń kí àwọn mùsùlùmí kú oríire bí oṣù yẹ̀ṣẹ̀yẹ̀ṣẹ̀ Ramadan ṣe ń tẹnubodò. Wọ́n sì gbà á ládùúrà wípé àlàáfíà àti ìṣerere òun ni yóò máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n wá pè fún ìgbésẹ̀ yìí tó lámìlaka níbi wọ́n ṣe ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC nípa ìforúkọsílẹ̀ ojú òpó www.adcregistration.ng. Bákan náà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àkókò ti tó o láti kúrò nínú ká máa rí àríwísí lọ sí gbígbájúmọ́ ohun tó wà nílẹ̀, tí wọ́n sì rọ gbogbo àwọn ènìyàn láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC láti kópa tiwọn náà láti gba orílẹ̀-èdè Nàìjíríà là. Alàgbé nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n sọ̀rọ̀ ìdánilójú pé ètò ìṣèjọba èyí tí yóò kó àkóyawọ́ fún tolórí tẹlẹ́mù wọ́n ní tí yóò sì mú kí ètò ọrọ̀ ajé kó dára sí i, òun náà ni àwọn ó gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Tí wọ́n wá ń sọ fún gbogbo ènìyàn wípé ẹ wò ó, ẹ má ṣiyèméjì, bẹ́ẹ̀ sì ní kẹ́ má mi kàn, ẹgbẹ́ òṣèlú ADC gangan gangan òun ni kí ẹ fọkọ sílẹ̀ fún lójú òpó www.adcregistration.ng láti forúkọ sílẹ̀ tí ẹ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ẹni tí í ṣe Ọ̀mọ̀wé Gbẹ̀mílékè Alàgbé tí gbogbo ènìyàn mọ̀ sí Eléníyàn, òun ni ó ń rọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè Òkè Ògùn wípé ẹ wò ó, gbogbo bí nǹkan ṣe gbówó lórí tí gbogbo ẹ̀ sì di wúgọ́gọ́ náà wúgọ́gọ́ yìí, wọ́n ní ẹ fọkàn balẹ̀, ìrètí sì wà fún igi tí a bẹ́ lórí. Wọ́n ní kìkì wípé ká fọwọ́sowọ́pọ̀ òun nìkan la nílò. Ẹni tí í ṣe olùdíje sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, Ọ̀mọ̀wé Gbẹ̀mílékè Alàgbé, òun ló pè fún ìrètí àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ènìyàn.
Ọkùnrin kan bó ńléńlé pẹ̀lú bó ṣe fẹ́ jí àwọn nǹkan tó ṣe pàtàkì níbi ẹ̀rọ amúnáwá transformer, ó fẹ́ jí yọ o. Iná bá dé lásìkò tó ń gbìyànjú láti jí kinní ọ̀hún yọ, ló bá di pàrà, iná ọ̀hún bá gbé o. Ìpínlẹ̀ wo ni ọ̀rọ̀ rẹ o? Ìwé ìròyìn Punch ó jábọ̀ báyìí wípé arákùnrin kan tẹ́nikẹ́ni kò tí ì mọ orúkọ rẹ̀ ní ìpínlẹ̀ Enugu ni ó ń gbìdánwò láti yọ àwọn kébù, àwọn wáyà pẹ̀lú àwọn nǹkan míì tó ṣe pàtàkì níbi ẹ̀rọ transformer, ẹ̀rọ amúnáwá. Nígbà tí ó fẹ́ yọ kinní ọ̀hún ni iná ṣàdédé dé mọ́ arákùnrin yìí lọ́wọ́ níbi tí ó ti ń gbìdánwò láti yọ nǹkan tó ṣe pàtàkì yìí. Wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Independence Avenue ní Layout ní Enugu. Gẹ́gẹ́ bí olórí fún àwọn ẹ̀ka ìròyìn fún àwọn àjọ amúnáwá ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bó ṣe wí, Ọ̀gbẹ́ni Emeka Eze ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ fún àwọn oníwèé ìròyìn lánàá òde yìí, tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ èyí tí ó fọwọ́ bani lẹ́mìí. Eze ó tẹ̀síwájú wípé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni àwọn ṣàdédé rí arákùnrin kan níbi ẹ̀rọ transformer tó lẹ̀ mọ́ transformer tí kò sì lè mímọ́. Wọ́n sọ wípé nígbà tí iná ọ̀hún tó gbé e tán, ó padà ṣubú lulẹ̀ tí kò sì lè dìde mọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ẹ̀rọ transformer tó wà ní agbègbè yìí òun ni ó jẹ́ 500 kVA, èyí tó ń pínná káàkiri ní àwọn agbègbè àti ìlú ọ̀hún. Ó ní nígbà tí arákùnrin ọ̀hún tó wọ ibi tí wọ́n gbé transformer yìí sí, àwọn wáyà méjì kan tó ṣe pàtàkì pàtàkì ni ó fẹ́ yọ. Eléyìí ó sọ wípé kì í sí iná lára rẹ̀ dàbí alára, ṣùgbọ́n nígbà tó fẹ́ yọ àwọn wáyà méjèèjì yìí ni iná ṣàdédé dé síbi ẹ̀kẹta. Ẹ̀kẹta yìí òun ni yóò fún àwọn méjì yòókù, yóò fún wọn ní iná. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní iná dé báyìí, ẹ̀kẹta tó gbéná wọlé òun gbé iná sí ara àwọn méjèèjì tó fi ọwọ́ mú. Bí iná ṣe gbé arákùnrin ọ̀hún rèé o. Wọ́n sọ wípé arákùnrin ọ̀hún ó padà jọlọ́run nípè, wọn ò sì tí ì mọ orúkọ rẹ̀ àti ìlú tó ti wá. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn yìí wà, níbi tí àjọ NDLEA tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ó ṣeé ṣe ò kí ìdánwò àbí àyẹ̀wò ẹnumí àgò kó máa bẹ̀rẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n wà nílé ẹ̀kọ́ báyìí àti àwọn àgùnbánirọ̀ tí wọ́n fẹ́ lọ ṣe, tí wọ́n fẹ́ lọ sìnrú ilẹ̀ bàbá wọn. Wọ́n sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ wípé ọwọ́ àwọn ti ba àwọn afurasí 39 ní ìpínlẹ̀ Rivers. Àwọn àjọ eléyìí tó ń gbógun ti oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, the Nigeria Drug Law Enforcement Agency, ni wọ́n ti pè fún wípé ẹ wò, ẹ mọ ẹ jẹ́ àpìyàmọ́ kínní yìí wípé ká máa ṣe àyẹ̀wò oògùn olóró fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní iléèwé wọn ni àti àwọn àgùnbánirọ̀. Wọn ni eléyìí yóò jẹ́ kí ìmukúmu, ìjẹkújẹ, ìlákùlá, ìrúnkúrùn, wọn ni yóò tún jẹ́ kó dínkù o láàrin àwọn ọ̀dọ́ wa. Ẹni tí í ṣe olórí àgbà fún àjọ NDLEA, Síbi Bature Dawa, ló sọ̀rọ̀ wọ́n di mímọ̀ lásìkò tí ó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Rivers, Sir Siminalayi Fubara. Dawa ní ẹni tí akọ̀wé sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó tẹ́wọ́ gbà, Dókítà Dangogo Wokoma, ló sọ̀rọ̀ wọ́n di mímọ̀ wípé Àwọn mà ti mú àwọn afurasí eléyìí tó tó 39, 49 suspects, ní ìpínlẹ̀ ọ̀hún láàrin oṣù kejìlá ọdún 2025 títí di àkókò tí à ń jábọ̀ ìròyìn yìí. Wọ́n ní tó sì jẹ́ wípé àwọn bíi ìṣẹ̀lẹ̀ 16 ló wà lábẹ́ iṣẹ́ ìwádìí lọ́lọ́ báyìí. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wájú, àwọn àjọ NDLEA láti pàṣẹ àwọn tí ó ń gbógun ti ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú oògùn olóró, wọ́n ní ọ̀rọ̀ àti ìgbésẹ̀ táwọn ọmọ ń pìyàmọ̀ yìí òun ni lójúnà láti dẹ́kun mímu oògùn olóró láàrin àwọn ọ̀dọ́. Wọ́n ní fífi òpin sí àti jíjẹ́ kí kíní ọ̀hún mà dá ládùúgbò wa dáwà ló wá ké sí gbogbo àwọn òbí àti àwọn alágbàtọ́. Wọ́n ní kí wọ́n mójútó àwọn ọmọ wọn o. Wọ́n sì rọ gbogbo àwọn tí wọ́n ní ilé ìtura, àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀ àti àwọn máníjà, àwọn tí wọ́n bá wọn mójútó. Wọ́n ní kí wọ́n wà ní ojúlọ́lá kan fi ń ṣọ́rí báyìí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ làwọn tó jẹ́ pé ìmukúmu, ìjẹkújẹ, ìlákùlá ni wọ́n ń gbé káwọn èèyàn mọ́lẹ̀ o ní agbègbè ibi tí wọ́n wà. Nínú ọ̀rọ̀ tó sọ, Wòkúmọ̀ ló wá gbóríyìn fún bí àwọn àjọ NDLEA bí wọ́n ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti lè rí wípé wọ́n dẹ́kun oògùn olóró ní àwọn ìpínlẹ̀. Gómìnà Fubara òun náà ló wá dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe rí àlàáfíà lábẹ́ ìṣèjọba rẹ̀, tí wọ́n sì ń pè fún ìlọsíwájú àti ìṣerere ní ìpínlẹ̀ Rivers. Wòkúmọ̀ ló wá rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní ẹ tẹ̀lé ìlànà àti òfin, wọ́n sì ní ẹ bọ̀wọ̀ fún òfin o, kí ìṣèjọba rere kó bàa lè máa tẹ̀wájú ní ìpínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ ni Fubara ló tún ìfarajì rẹ̀ ṣe láti lè rí wípé òun gbé àlàáfíà àti ohun tó tọ́ ní àgbègbè òun gbé e lọ síwájú, òun wípé kò sí rẹ́yìn. Wọ́n máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní gbogbo ohun tó bá tọ́ tó bá yẹ ni àwọn ó lò láti lè rí wípé wọ́n dẹ́kun oògùn olóró, à ń lẹ̀ ìlákùlá, àmọ̀mọ́kọ́mọ àmọ̀mọ́kọ́mọ ń jẹ̀jẹ̀kújẹ ní agbègbè àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀. Àwọn àjọ NDLEA wọ́n tún rọ àwọn òbí lẹ́ẹ̀kan sí pé tọ́jú ọmọ rẹ o, ṣọ́ àwọn ọmọ rẹ, mọ àwọn ọmọ rẹ dáadáa. Wọ́n rọ gbogbo àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ náà, wọ́n ní gbogbo àwọn ọmọ tí ó jẹ́ akẹ́kọ̀ọ́, gbogbo wọn pátápátá òun ni ẹ mójútó, tí wọ́n sì ń pin ọmọ ìsíwájú ìjọba àpapọ̀ wípé kí wọ́n fún àwọn ní àyè láti máa ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní àwọn ilé ẹ̀kọ́ àti àwọn àgùnbánirọ̀ eléyìí tí wọ́n sin ilẹ̀ bàbá wọn. Èyí fẹ́jẹ̀ rẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlẹ́mukẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch, pẹ̀lẹ́ ṣe ń já.
Ń jà.
Ń já àbí?
Ebúwa náà ni.
Mọ Mọ gbọ̀nsẹ̀ fún.
tó ń transfer àwọn tí ò ṣe. Ẹ ṣeun.
Àbí gbọ́n apá fún.
Ẹ ṣe, ìwọ náà la bá ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá. Ìsọ̀rọ̀ ìgbèsìn ìsúnkun sínú ìgbésẹ̀ gẹ́gẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ̀rùn náà ní ọ̀rọ̀ yìí bá dé o. Olóyè Sunday Ìgbòho ó kó gbogbo ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore tó sọ nípa rẹ̀, ó kó dànù sígbó. Ó ní ọ̀rọ̀ tó sọ yìí kì í ṣe tèmi rárá o. Olóyè Sunday Ìgbòho òun ni ó ti sọ̀rọ̀ tó sì kó gbogbo ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore tó jẹ́ olùdíje sí ipò ààrẹ tẹ́lẹ̀ ní ọdún 2023 tó rí kọjá. Ọmọyẹlé Sowore ló ṣàpèjúwe olóyè Sunday Ìgbòho pẹ̀lú bí Sunday Ìgbòho bó ṣe fi fọ́nrán fídíò sórí ayélujára tó sì ń jẹ́ kí àwọn ará ìlú mọ̀ wípé òun ti ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kí ààrẹ Tinubu kó tún lo sáà kejì lórí ipò ààrẹ. Nínú ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore tí ó fi léde, ó sọ wípé fọ́nrán fídíò yìí tí olóyè Sunday Ìgbòho tó fi ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Sunday Ìgbòho ó ń wá ohun tí ó jẹ ni. Ó sì ṣàpèjúwe òṣèlú ọ̀hún gẹ́gẹ́ bí òṣèlú àmàlà, àmàlà politics. Gẹ́gẹ́ bó ṣe wí, ìyẹn ni wípé kó rí nǹkan tí ó jẹ àti èyí tí yóò bù rẹ́nu àti àwọn alátẹ̀lé rẹ̀. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún olóyè Sunday Ìgbòho Ọláyọmí Kòíkì tó fi léde ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí ní Ọláyẹmí Kòíkì ló ti ṣàpèjúwe Ọmọyẹlé Sowore gẹ́gẹ́ bí ẹni tí kò mọ nǹkan tó ń wí, àti wípé àdìsọ́kàn olóyè Sunday Ìgbòho ó yàtọ̀ sí èyí tí ó ń wí yìí o, torí wípé ètò ààbò ó ti mẹ́hẹ káàkiri ilẹ̀ Yorùbá.
Ó sì tẹ̀síwájú wípé olóyè Sunday Ìgbòho ní àdìsọ́kàn láti pawọ́ papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, pàápàá jùlọ kí ètò ààbò ní ilẹ̀ Yorùbá kó lè lọ sókè, kó sì lè dúró re. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní àfojúsùn àkọ́kọ́ tí olóyè Sunday Ìgbòho tó ní òun ni láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ní nǹkan kejì, ṣé èyí ṣàtìlẹ́yìn fún ẹni tó bá wuni ni? Ó ní tí olóyè Sunday Ìgbòho tó bá ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kí Tinubu kó tún tẹ̀síwájú lọ́dún 2027, ó ní kò burú, kò bàjẹ́. Àbí kí ni òun wí gan kó sẹ́nu ní gbọ́lá fún? Gẹ́gẹ́ bí Kòíkì bó ṣe dá Ọmọyẹlé Sowore tó dá lóhùn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post, òun náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC ni wọ́n ní wọ́n ti kó àwọn òṣìṣẹ́ léyìí tó tó 2,000, 2,000 personnel. Wọ́n ní wọ́n ti gbáradì báyìí fún ọdún ìtúnu àwẹ̀ léyìí tó wà níta báyìí. Ìjọba ìpínlẹ̀ Èdó ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn àjọ eléyìí tí wọ́n jẹ́ àwọn elétò ààbò NSCDC, wọ́n ní wọ́n ti gbáradì, wọ́n sì ti dira fún àwọn ọmọ wọn eléyìí tó tó bíi 2,000, 2,000 personnel, káàkiri ìpínlẹ̀ ọ̀hún fún ìtúnu àwẹ̀ eléyìí tí ó ti dé báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí wọ́n fi léde, wọ́n ní ìròyìn ọ̀hún òun ló jáde láti lè jẹ́ wípé kí àwọn elétò ààbò kí wọ́n pọ̀ jábúrẹ́tẹ́ o lásìkò tí àwọn èèyàn bá ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, lásìkò ọdún àti lẹ́yìn ìgbà tí ọdún bá dáwọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tán fi léde látọwọ́ Akíntáyọ̀ Saheed Àyìnlá, ẹni tí í ṣe adarí fún ẹ̀ka ọ̀hún, ló sọ ọ́ di mímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹta ọdún tí a wà yìí, látọwọ́ alukoro fún iléeṣẹ́ wọn, Ògbẹ́bọ̀ Evoza. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò yìí ni wọ́n mà ti pín káàkiri káàkiri ìpínlẹ̀ ọ̀hún láti dáàbò bo àwọn ọmọ àwọn mùsùlùmí lásìkò tí wọ́n bá ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún ìtúnu àwẹ̀ eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí. Àyìnlá ló wá sọ wípé káàkiri, wọ́n ní àti àwọn obìnrin àti àwọn ọkùnrin, wọ́n ní lóríṣiríṣi counter terrorism unit, disaster management unit, àwọn oríṣiríṣi ẹ̀ka ni wọ́n ní wọ́n ti mú èèyàn o, tí wọ́n sì ti rò wọ́n pọ̀ mọ́ra wọn wípé ẹ̀yin á máa lọ síbí, ẹ̀yin á máa lọ sí tọ̀hún. Bẹ́ẹ̀ ni àwọn àjọ yìí wọ́n wá ń rọ gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní ẹ jẹ́ fọwọ́ síbi tó yẹ kí ọwọ́ gbé o, tí wọ́n sì sọ wípé kí gbogbo àwọn ènìyàn kí wọ́n wà ní ojúlalá kan fi ń ṣọ́rí ní gbogbo àsìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí. If you see something, you say something. Wọ́n ní kí ẹ má fi èrùn jára yín o. Bẹ́ẹ̀ wọ́n wá ń dáwọ́ dùnú pẹ̀lú gbogbo àwọn mùsùlùmí tí wọ́n sì ń bá wọn yọ̀. Wọ́n wá ń kọrin wípé ààwẹ̀ ti tán, ojú tẹ̀yìn àjọsán. Wọ́n ní gbogbo ẹ̀yin mùsùlùmí òtítọ́ àti òdodo ní ìpínlẹ̀ Ẹdó, àwọn kí wa o kú oríire wípé àsìkò àṣeyọrí, a kú àbájá àwẹ̀ Ramadan ti ọdún 2026. Wọ́n ní lágbára Ọlọ́run, ayọ̀ àti àlàáfíà tí ń bẹ nínú àwẹ̀ ọ̀hún yóò jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ wọ́n wá ń rọ̀ wá, wọ́n ní ẹ jẹ́ á tẹ̀lé òfin, ẹ jẹ́ á tẹ̀lé ìlànà, ẹ má jẹ́ á darapọ̀ máwọn ọkọ̀ lọ̀rọ̀ sí àwọn ọ̀daràn mọ́ abojú tókítókí gbogbo wọ́n, nítorí wípé kí ni gbogbo wa báyìí ní ààbò wa ló yẹ kó jẹ́ lógún. Àwọn àjọ NSCDC ní ìpínlẹ̀ Èdó ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn òṣìṣẹ́ tó tó 2,000 personnel, wọ́n ní wọ́n ti gbáradì báyìí fún ètò ọdún ìṣẹ́nu eléyìí tó wà níta báyìí. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká fi léyìí ká fi gbé súnmọ́ àwọn aráalé. Àwẹ̀ parí, ojú ti ẹ̀yìn àjọsán.
Ojú tì wọ́n.
Ojú tì yín àbí?
Ojú tì wọ́n.
Kò sí ọ̀nà.
Kílẹ̀ tó wá ń dárúkọ ojú tì yín, mo wà lára wọn.
Ah, òwe yìí jòwe ẹni àbí kí ló dé? Mo dákọ ẹni.
Ọ̀ dákọ̀ mi, kílẹ̀ tó wá ń sọ pé ojú tì ẹ̀yin.
Ah, ọ̀dà ojú tì yín.
Ẹ wọ́n lójú tì yín. Ẹ̀yin tẹ́ ìgbàwẹ̀ tì ní ojú tì yín.
Kò sí ọ̀nà. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí báyìí. Ọ̀kan òjọ̀kan ìròyìn yìí tí a ti kà sí yín létí, òun náà là ń retí pé kẹ́yìn náà kẹ́ ẹ bá wa dá sí. Ojú wo lẹ fi wò ó? Ẹ jẹ́ kí ó jẹ́ ojú tí yóò lọ lórí ẹ̀rọ agbágbé.
Pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èyí tí yóò lọ lórí afẹ́fẹ́, kì í ṣe ọ̀rọ̀ abẹ́lé, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ abẹ́ ọ̀dẹ̀dẹ̀, ọ̀rọ̀ tí gbogbo ìlú ń gbọ́ ni. 07047700064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ipò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọlówó Aṣíláàtì Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀, bọ̀dá Wálé.
Lórí ọ̀rọ̀ tí Sowore sọ ni mo fẹ́ dá sí o. Sowore àti Sunday Igboho. Tó Sowore kò mọ̀túnmọ̀ Sunday Igboho ni. Tó wá ń sọ pé tó ń wá àmàlà àmàlà àti gbẹ̀gbẹ̀gì ní wá kí ló fẹ́ fi ṣiṣẹ́ fún ààrẹ. Tóun náà bá nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Sunday Igboho, kó sọ jáde ni. Pé torí ètò ààbò pátápátá gidi gan, òun ni Sunday Igboho ní òun Sunday Igboho fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ, kì í ṣe pé torí pé kò sí ohun tí ó jẹ láti máa sọ pé ohun tí Sunday Igboho, ohun tí ó jẹ ní wákì. So ohun tí Sowore, ohun tó sọ yìí kò dára pàápàá. Torí náà kọ́, Sunday Igboho kì í ṣe olóṣèlú alágbára fún security, òun sì ló wá fún. Torí náà kọ́ ni pé gbogbo Nàìjíríà ló sì fọwọ́ sí pé kó tẹ̀lé, ó ṣe ètò ààbò tó dáa fún wa ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Òun wò lẹ́sìn sọ̀rọ̀ yìí gẹ̀ẹ́sì, ṣé tó bá jẹ́ pé nígbà tó sì jẹ́ gbogbo àwọn kẹ́kẹ́ ìṣẹ̀lẹ̀ kò kí ẹgbẹ́ rẹ, tó bá yẹ kó wọ́n bá ti gbé ẹ̀kẹ́ rí, yóò ní ìdìrẹ̀ lọ́wọ́ Sunday Igboho. Torí náà kọ́, kálukú mọ́rúkẹ́ tó máa sọ. Wálé ọmọlúwa sí látàṣí Kingdom lókè.
Ẹ ṣé o, bọ̀dá Wálé. 07047700064, 07047700064. Mọ bó sì mọ̀ sí mọ kó kinní rìn mí láàárọ̀ yìí o.
Kí ló ń kórè?
Sọ ara ẹ o.
Nítorí tẹ̀ ń pè ní ẹ̀mọ́ kí mo wà lórí afẹ́fẹ́ fa.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sá o.
Àǹtí Ìtura, ẹ kú ròyìn o, ẹ̀ní sùròyìn kan.
Àmín o.
Michael Babalọlá láti Ayétòrò Òkè Òkè o.
Ẹ káàárọ̀ sá.
Ohun tẹ́mi náà fẹ́ dá sí ni pé kí àwọn èèyàn wa ká mọ nǹkan tá a fẹ́ máa sọ. Ohun tí ọmọ tí Sowore ń sọ sí Sunday Igboho yẹn, kò yẹ ká máa yára wa balẹ̀, ká gbéra wa lárugẹ ní ìran Yorùbá jọ ní gbogbo wa. Sunday Igboho yìí dẹ̀ ń ṣe, ó ń ṣe takuntakun láti jà fún ìfi ẹ̀tọ́ ẹni dúní nílẹ̀ Yorùbá ni. So nítorí náà, kí ọmọ wọlé Sowore kò ṣe jẹ́jẹ́ o. Ẹ kú ìròyìn o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Lójú òpó ayélujára, Taiwo Ayọ̀rìndé Oyèlékè, wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Matthew God Gift, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ebenezer Adélọ́wọ̀, àwọn náà wọ́n ń kí wa. Akọ́lé Wàsíù, wọ́n ti ṣe wá pẹ̀lẹ́. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, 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 ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Aṣọ́dún ayọ̀ o.
Àmín o.
Tẹ̀rí Yorùbá sọ̀rọ̀ kan ní bó ṣe wọ ẹlẹ́nu ní fẹnu ẹ̀gbá wọn rẹ ẹlẹ́nu bá rí ní fẹnu ẹ̀gbá lọ. Ó dàda ń pé ẹni wọ́n fẹ́ ṣe ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò mọ̀nà tó fẹ́ fi béèrè fún assistance Ìgbòho ni. Tó bá dẹ̀ mọ̀nà yẹn, kó sinmi ẹnu ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe sọ́jà ní kí wọ́n dákẹ́ ariwo. Kí ni nǹkan tó dé dá fún wa wá fẹnu yàrá wa nílẹ̀ Yorùbá nígbà tá à ń sọ pé afẹ́ báyìí, afẹ́ báyìí, afẹ́ báyìí, afẹ́ báyìí, tó dẹ̀ wà nílẹ̀ lọ́bẹ̀, á tún máa wá yẹpẹrẹ ara wa? So aṣọdún ayọ̀, ojú àlàyé láti gbọ̀ngàn ní o.
Ẹ ṣe ṣáà o láti ìlú Ìgàngàn. 07047700064, 07047700064. Ẹ bọ̀dá Wálé ni wọ́n kọ́kọ́ pè wọlé láàárọ̀ yìí sí orí àjímọ́ná. Bọ̀dá Wálé ọmọlówó así, lẹ́yìn ètò yìí kẹ́ ẹ wá gba sweet bitter kan láti iléeṣẹ́ Ralac Ventures. Ṣe ti gbọ́? Bẹ́ẹ̀ ni Michael Babalọlá náà, àwọn ní ẹnì kejì, ẹ̀yin náà ẹ wá gba sweet bitter kan. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes, sir. Kẹ́hìndé kejì Táyé ẹlẹ́gbẹ̀rún ìgbẹ́ ní sọ̀rọ̀. Látòkè ìṣẹ̀lẹ̀.
Òkè ìṣẹ̀lẹ̀ ń lu wo?
Ìròyìn tẹ́mi fẹ́ dá sí.
Tó.
Òun ní fẹ́ni tó lọ bí transformer wọ́n fẹ́ yọ wáyà. Òun tó jẹ lórí o. Ọ̀yẹ́kọ́mọ Nàìjíríà dárò rẹ̀. Torí gbogbo ẹ̀dá tí bá ń ṣe irú ẹ̀, Ọlọ́run sì máa kọ́ wọn lọ́gbọ́n nìyí. Kìí ṣe ìdájọ́ owó èèyàn, Ọlọ́run ló ṣe é fún bẹ́ẹ̀. Torí kò ṣe máa ṣe ẹ̀mí ṣèrò ìta o.
Àmín o.
A tún gbọ́tọ̀ láláyọ̀.
Àmín, ẹ ṣé o.
Kẹ́hìndé ìkejì Táyé ẹlẹ́rìn ìgbẹ́ látòkè ìṣẹ̀lẹ̀.
Ọ̀dà.
Ẹ gbé polówó wá.
Ẹlẹ́rìn ẹ̀gbẹ́.
Ẹ sì ń sọ, ẹ sì ń sọ.
07047700064. Bámidélé Sunday lójú òpó ayélujára, wọ́n ń kí wa.
Láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Yèyé Oge, wọ́n ní great job. Gafar Amsat, àwọn náà wọ́n ń kí wa. Abẹ́ Àṣelà, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ tẹ́ Arébìtẹ́.
Ẹ káàárọ̀ sà o.
Ìtura Olúwa máa rí díjẹ tẹ ara nígbà ní kíláṣẹ o. Ọ̀rọ̀ bàbá Aládọjà ni wọ́n mo fẹ́ dá sí tí wọ́n ní gbogbo ọmọ Ọ̀yọ́ State gbọ́n gbaṣẹ́ ọlọ́pàá. Ọlọ́pàá sì dáa láti gbà púpọ̀, ṣùgbọ́n èmi rọ àwọn ọmọ Ọ̀yọ́ State tí wọ́n bá gbà wọ́n wá ṣiṣẹ́ bí àwọn tànàbíra tó ń ṣiṣẹ́ tí wọ́n fi kó kọ́ lérí àkáǹtì alákáǹtì. Wọ́n fi bẹ̀rù Ọlọ́run ṣe é, kí wọ́n ṣe dáadáa. Iṣẹ́ ààbò la pè é, ó yẹ ká fọkànbalẹ̀ lé wọ́n lérí ni. Ó yẹ ká tún máa lọ lọ́gbà pẹ́pà security, ká fọkànbalẹ̀ sí wọ́n tó wà tí ò dáa. Ọmọdé oníṣègùn yẹn kò sì rọra. Bàbá yìí ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Tinubu, ṣé wọ́n ló tún kù wọ́n tẹ̀lé kó lọ́rùn rẹ̀. Tí ò bá tẹ pé bá gbé kíní yẹn gẹ́ tọpẹ́ lọ́dọ̀ èèyàn náà. Ẹ tó bá ní ẹ̀ tó ṣàánú ẹ̀ kó ká máa ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ fúnra wa Yorùbá o. Iléeṣẹ́ yóò wá ní jóná o. Ẹ sì ní dààmú lágbọ́ Ọlọ́run.
Àmín o. Àmín o.
Ọlá haúlá wọlá kúwàtà ilá abilá alẹ́ rẹ̀ àti.
Àmín o, ẹ ṣé o. Bọ̀dọ̀ Oríyọmí láti ìlú Ìwéré Ilé. Lẹ́yìn ètò ẹ rí ọwọ́ mi lẹ́yìn ètò. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀. Olú ọmọ Jagaban láti Ìṣẹ́yìn.
Olú ọmọ Jagaban.
Nípa ọ̀rọ̀ tí bàbá wa Tinubu sọ wípé gbogbo ẹni tí ń bọ̀ wọ́n ṣiṣẹ́ wípé tó bá fẹ́ dupò kan tí wọ́n lọ́ọ́ withdraw, inú gbogbo àwọn ọmọ Nàìjíríà ó dùn bẹ́ẹ̀ yẹn, torí èèyàn ò lè kó ní méjì bọ́ná láyé pé kó ẹgbẹ́ kíkan má tẹ̀kú kan. Wọ́n ti ní wọ́n lọ́ọ́ withdraw yẹn, wọ́n dẹ̀ dá á dẹ̀ rọ bàbá wa Tinubu torí ààbò kò fà sẹ̀rọ ní Nàìjíríà o. Ọ̀rọ̀ ààbò yìí, ẹ tó wo tó ṣẹlẹ̀ ní Borno, ó yẹ pé gbogbo ìgbà gbogbo news tá a máa gbọ́ Nàìjíríà wa kò ní sí kòkè balẹ̀ fáwọn mẹ̀kúnnù nítorí pé.
Olú ọmọ Jagaban, ọ̀dọ̀ yín ló ti já o. Ìjọba ló rẹ̀ fẹ́ àti pè wá padà, ọ̀dọ̀ yín ló ti já o. Alábẹ́lẹ́ Òṣùlẹ̀ àti Kòfórọlá lójú òpó ayélujára, wọ́n kí wa. Mary Adéyẹmọ, wọ́n ní good morning. Amos Adébárẹ̀, wọ́n kí wa. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sàrúkọ yín.
Alhaji Aa Ọlọ́yẹ látòkè o.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́ sà.
Nínú ìròyìn tẹ kà ní pé ààwẹ̀ ń fẹnu gúnlẹ̀ lọ. Àwọn àǹtí àpé akó ọdún.
Bẹ́ẹ̀ni.
Ìtura Olúwa abẹ́rẹ́ kéré. Gbogbo orí tí ń bẹ ń bí ọdún yìí ó ṣe déédéé yín o.
Àmín o.
Mo tọ́dún ni wọ́n ń pè lọ́dún, yóò dùn fẹ́yìn méjèèjì.
Àmín àṣẹ.
Ẹ wá ń dùn wá nínú, ẹ̀ ń pa wá lẹ́rìn. Ìdílé tí ní òní jẹ́ bànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Àwa akọ̀jú dọdún ní ọkọ̀jú dà wá náà, ìpàdé Ọlọ́run jẹ́ ọdún o.
Àmín o.
Àtọ̀tún àtòsì àtòkè àtilẹ̀, ẹ jẹ́ ká rọ̀ mọ́ Ọlọ́run bá ti rọ̀ mọ́ láti bí 30 ọjọ́ yẹ ká sì má fi í lẹ̀. Ẹlẹ́dàá Ọlọ́run ní fàwa náà sílẹ̀, ọjọ́ ọdún fún wa o.
Àmín bàbá, ẹ ṣé sá o, ẹ ṣé o.
Ẹ jẹ́ á tún máa fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn wípé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kí àwọn ènìyàn fún ọdún Ramadan, ẹ̀ káàdì wà ń ta. Ẹ wá ra káàdì ayọ̀ kẹ́ fi kí àwọn ènìyàn lówó tí ògùn pa ni. Ẹ wá ra káàdì ẹ fi káwọn èèyàn, fi kí ẹni tẹjọ ẹni tí ò sí bí gan kódà, ẹ wá ra káàdì kó fi kí wọn. A tún lè bọ pè wọ́n gan pé tó látọ̀dọ̀ lágbájá ló ní káàkiri ní Sip FM lẹ́ ti ń gbọ́ wa, inú wọn ó sì dùn.
Hello, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́rẹ́ and Ìtura Olúwa, ẹ káàárọ̀.
Bàbá olóyìnbó on the line.
Ẹ káàárọ̀ sir.
Yóò dáa fún yín o.
Àmín Ọlọ́run.
Ẹ káàbọ̀ sà.
Mo kí kábíyèsí wa Olúbàdàn, olóyè, ẹ̀mí rẹ̀ ọ̀gùn gidigidi. Ọ̀rọ̀ tó sọ nípa ti àwọn onípólísì kí wọ́n máa gbà wọ́n, ọ̀rọ̀ gidi ni. Mo sì rọ Inspector General, káwọn ọmọ ẹ bá ti qualify, tí wọ́n bá ti wà medical, tí wọ́n ti tight tó wọ́n wọ medical, wọ́n sọ pé tí wọ́n bá mọ̀ yẹn l'Àbújá, we have no road. Kò yẹ kó rí bẹ́ẹ̀. For example nísìnyí, irú ọmọ wa kẹ́nìbodè yẹn, ọ wà slender, ọ qualify, kò nídìí kí wọ́n measurement ẹ̀ mọ́. Ọkàn wa náà inú àwọn tó táìtì ọlọ́pàá ni òun náà ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló wà. Ó yẹ kí wọ́n máa gbà wọ́n.
Ọmọ bòde ní àbí?
Nàìjíríà ò ní wà.
Kí ló dé tẹ́ pé bodè ló wà lẹ́nu ẹ̀?
Bàbá ló sọ bẹ́ẹ̀. So gbọ́n nǹkan tí bàbá sọ nísìnyí.
Kí ni wọ́n sọ?
Bàbá sọ pé ọmọ wa kan ń bòde pé ó qualify, ó fit, ó ní gbogbo ẹ̀. Òun náà tún sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Wọ́n sì dárúkọ ọmọ bodè fún Kò sí wàhálà, kò sí wàhálà, múra sí.
Ìwọ náà wọ́n ń bá wí. Wọ́n lọ fit ẹ ọmọ pé mo ti sẹ̀ sọ fún ọ pé gba fọ́ọ̀mù ọlọ́pàá.
Kí ló dé ọmọ yọjú ẹ̀ yọ ẹ̀yìn gbogbo yóò yọjú nsàlẹ̀.
Èmi ìfẹ́ ọlọ́pàá, navy mo fẹ́ ṣe. Tí bá rẹ́ni tó lè help mi lórí navy tí ò sí lára.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sàrúkọ yín.
Abẹ́rẹ́ kiri ó fìtì ọlọ́pàá lóòótọ́.
Tani?
Bàbá ń bá wí.
Tani?
Ìtura fìtì ọlọ́pàá, òun náà bàbá ń bá wí.
Kí lorúkọ yín náà?
Ọláníyì ló ń sọ̀rọ̀ láti lérò.
À ń gbọ́ yín sà.
Kò sí wàhálà.
Ẹ rà sí lórí ọ̀rọ̀ Sowore pẹ̀lú Sunday Igboho náà lèmi náà fẹ́ sọ. Kí á kàn sí àwọn àgbààgbà wa ńlẹ̀ Yorùbá kí wọ́n dákun, kí wọ́n pè wọ́n. Kò yẹ kó jẹ́ pé àwọn náà láti máa takora wa. Ohun tó ń ṣẹlẹ̀ èyí tá a sì máa bú Sowore tá a máa bú Sowore náà, olórí security ní Sunday Igboho, gbogbo ayé ló dẹ̀ mọ̀ wípé lórí security ni. Ohun tèmi náà kàn fẹ́ gbà wọ́n nímọ̀ràn ni wípé tí wọ́n bá fẹ́ ṣe àrànlọ́wọ́ fún ààrẹ, kí wọ́n má máa sọ mọ́. Sọ Ọlọ́run fún wa ṣe.
Àmín.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín o, ẹ ṣé o, ẹ ṣé o. Lójú òpó ayélujára, Ọláwálé wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ògúnṣọlá James wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ọ̀kan làwọn Gafar Jacob Ọ̀yákúnlé bàbá wọ́n ń kí wa láti ìlú Ìlérò. Bẹ́ẹ̀ ni Kọ́hìndé wọ́n ń kí wa. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes, orúkọ mi ni Ọlálékan Jimoh láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Yes, Mr. Ọlálékan.
Ẹ rí i pé lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ní kí wọ́n wá láti jẹ́ pé tó bá ń fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá yẹn, ẹ rí i pé ìgbésẹ̀ tó dáa ni. Èmi kàn rọ àwọn ọ̀dọ́ wa, ẹ rí i pé ọ̀nà ló ti ṣí sílẹ̀ yìí. Gbogbo àwọn àníṣẹ́ lè ní a máa fẹsẹ̀ roko títì kiri ó fi dópin. Ẹ jẹ́ kí gbogbo wa náà sáré pé ní tó bá nídìí iṣẹ́ yìí, kí wọn náà jí gìrì sí i, kí àwọn tó sì jẹ́ olórí wa náà kí wọ́n dákun, kí wọ́n bá wa ró gbogbo àwọn elétò ààbò wa lágbára, torí ètò ààbò yìí ó jẹ́ kókó, torí à ń pa nípakúpa yìí ó ti ń di gbọmọgbọmọ lórílẹ̀‐èdè yìí o. Ọlọ́run ń jẹ́ Nàìjíríà dàrú, Ọ̀yọ́ ṣètò ní dàrú. Ọlálékan Jimoh láti Ìsẹ́yìn.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ́yìn. Ìpè yín náà ni a gbé kẹ́yìn láàárọ̀ yìí. Fahas Ọpẹ́yẹmí wọ́n ń kí wa ní ojú òpó ayélujára. Adigun Adémọ́lá Julius wọ́n ń kí wa láàárọ̀ yìí. Paul Emmanuel wọ́n ń kí wa. Akínwùmí Abọ́sẹ̀dé wọ́n ti kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Sakiru Akéwúsọlá àwọn náà wọ́n ń kí wa. Akínyìn o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi Kazeem Ara láti Màyà.
À ń gbọ́ yín o.
Ẹ̀kún mi ní wàá ti pọ̀ àwọn asẹ́ni ìgboro afẹ́ bá ń dẹ́sà o.
Ọyẹ ìdáṣe pápápá.
Ìní wàá ní ọ̀gá bá sọ fún wọn kí àwọn àtìmọ̀ wọn ní olùgbèjà wa nílẹ̀ Yorùbá. Wọ́n bá wọn dá sọ̀rọ̀ òṣèlú o. Wọ́n bá wọn dá sọ̀rọ̀ Yorùbá nígbàdùn wọn mọ́ o.
Ọ̀dà.
Ẹ bá kìlọ̀ fún wọn, ẹ dákun.
Wọ́n ti gbọ́ yín, ṣe gbọ́. Ẹ ṣé o láti ìlú Màyá. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Kábọ̀mìlá díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú láti òkè lọ́hùn. Ẹ ṣeun púpọ̀ o tí ẹ̀ ń gbọ́ wá, bẹ́ẹ̀ ni ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ojú yín ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Bí ẹ ṣe ń gbọ́ wá tí ẹ̀ ń wò wá, inú wa dùn sí o. Ẹ kú kalẹ̀. Kábọ̀mìlá díẹ̀ ní kékeré.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan ìgbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà àwàdà tó lè mẹ́rin pòṣónú, bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó, wọ́n múra síṣẹ́ èmi yìn wọ́n nípa kájáfáfá káṣohun gbogbo kó máa lárinrin, wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀, gbogbo wọn wọ́n ń wúni lórí gidi, wọ́n ń lọ wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí, wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mú balẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mú balẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà.
Àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tó màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún wọn, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ajéwọlé sọ fún wọn, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí Ipò ẹ̀fẹ̀ mi, ẹ bá sì jẹ́ ká pa ààbò wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ Mùsàlì tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ Mùsàlì tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó rí. Ajéwọlé sọ fún wọn, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ajéwọlé sọ fún wọn, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí ẹ̀fẹ̀ ẹ bá sì jẹ́ ká pa ààbò wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé yìí, abala fìjìláńtì la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ ṣe. Ó ṣe pàtàkì ká mójútó nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ààbò, torí wípé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ọ̀rọ̀ ètò ààbò kò sí wípé jẹ́jẹ́ mojókòó mi lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ tó jọ kan gbogbo ìlú ni, tó sì yẹ ká jọ mójútó, ká wà ní ojúlá kan fi sọ́rí láàrin ìlú wa, nínú ilé wa, ní àdúgbò wa. Ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. 070 lẹ́ẹ̀ láǹfààní láti pè sí 070477064, 070477064 lójú òpó. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sá o.
Àkó ojúmọ́.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Ìfolúkẹ́tù lágbègbè ìlú.
Ẹ káàárọ̀, bàbá olóyè.
Àárọ̀.
Àdúpẹ́.
Abẹ́rẹ́ kéré Adégbìtẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́run á máa pẹ̀lú yín o.
Àmín o.
Ẹ̀rọ sà. Ètò ààbò kìí ṣe ń ta nìkan wọn yọ̀bọ kẹ́mú. Ó sì kó ó tó àpérò fún gbogbo ọmọ eriwo pátápátá. Kọ́lọ́run kó ṣàánú wa Nàìjíríà. Kó dáàbò bò wá.
Àmín o. Àmín.
Ọlọ́run ó gbàdúrà wa.
Àmín, ẹ ṣé o.
Àwọn ìjọba wa ń gbìyànjú, ṣùgbọ́n káwa náà ká jẹ́ ojúlá alákàn fi sọrí torí ọ̀rọ̀ ètò ààbò. Ọlọ́run yóò máa pa gbogbo wa mọ́.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí láti jẹ́ kí ẹ bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ tá à ń sọ nípa ètò ààbò, kájọ mójútó, kájọ fi ọwọ́ tó dára ká fi mọ́ ọ̀rọ̀ ètò ààbò, ká gba àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa, ká gbà wọ́n nímọ̀ràn èyí tó tó àti èyí tó yẹ, ká ta wọ́n lólobó wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tá a wà. 070477064, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Ó dẹ̀ pé wọn lò ó.
Ah, wọ́n ti gbàgbé pé àwọn ti kọ́ọ̀lù sórí rédíò. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 070477064, 070477064. Ẹ kú ojúmọ́ o. Hello, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o, Alhaji Babátúndé Olùkọ́ ló ń kí.
Alhaji, ẹ káàárọ̀ sá.
Ẹ kú ìròyìn o.
Àdúpẹ́.
Ìṣòro nǹka o.
Àmín.
Àwọn gbogbo àwọn ọmọ ọ̀dọ́ wa ń bí gẹ́gẹ́ bí àwọn àlejò ṣe dé, kí wọ́n dákun kí wọ́n fà wọ́n mọ́ra gẹ́gẹ́ bí ètò ààbò. Wọ́n jẹ́ kí àwa tá a jẹ́ ọmọ òkè wọ́n mọ̀ wípé dájú àwọn tó dé yẹn kí wọ́n gbà wípé èèyàn gidi ni wá lókè òun bí ìyá ìfàjì náìsí bẹ́ẹ̀ nìkan jà. Ọlọ́run jẹ́ kí ìwá síbí yìí wọn Kó jẹ́ ìtura fún gbogbo wa o.
Àmín o.
Ètò ààbò náà ní gbogbo ìta ń wí yìí o. Ọlọ́run ó dáàbò bò wá o. Iléeṣẹ́ sì kò ní bàjẹ́ o.
Àmín o.
Babátúndé Oníkan ló ń sọ̀rọ̀.
Ẹ ṣé bàbá. Ìyẹn ni wípé ká jẹ́wọ́ ọmọ tó dára àtonílé àtàlejò, ká kó wa mọ́ra. Tó bá a bá sì ń sọ̀rọ̀ kó mọ́ra, ẹ jẹ́ ká tún máa fura o, ká fura o, torí pé pánsá ò fura, pánsá já sínú iná o. Àjà ò fura, àjà jìn o. Bónílé ò bá fura, olè ní ó kó o, torí pé èèyàn ń bẹ nínú èèyàn, èèyàn gidi ń bẹ nínú èèyàn, èèyàn kan yòókù náà nínú èèyàn náà ló wà o. Imú kò sì gbóòórùn àṣebí. Àwọn èèyàn ń pọ̀ láàrin ìlú lóòótọ́. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ má jẹ́ ká ṣe àwọn ọmọ wa tẹ́tẹ́rẹ́rẹ́. Ó léwu o tá a bá ṣe bẹ́ẹ̀. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sá o.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú.
Àmín o. Àtọ̀dọ̀ yín ló ti já o, tàbí kó sì jẹ́ wípé ìpè òun ni ó já ìpè, tàbí kó jẹ́ pé owó ìpè òun náà ló tún tán. Mẹ́tẹ̀ẹ̀ta ló lè ṣẹlẹ̀. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ ti wà ń bẹ̀ o.
Ẹ káàárọ̀, àǹtí Yakubu látòkè òní o.
Láti lókè wà ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, fún ààbò ìlú náà ni a fẹ́ dá sí, torí à ń tún kọ́ láti gbà tẹ̀sí sọ ìròyìn àjímínà kọ.
Ẹ ti wọlé báyìí, ẹ ti wọlé báyìí, ṣe ti gbọ́ ọ̀ya.
Ẹ bá wa bẹ àwọn ọmọ Nàìjíríà kí Sunday Igboho kọ́ má bá wọn dá sí ìdàkúdà, kí ó sì jọ kó gbà wá ní ọwọ́ àwọn ajínigbé yìí. Àwọn ọmọ sukùl wọn ti gbé tán. Ọlọ́wọ́n lànà wa, Ọlọ́wọ́n ṣàánú wa, àti kí abẹ́rẹ́ kiri náà, Ọlọ́wọ́n máa fi yín sọ ẹ̀ ní sísọ.
Àmín o, àmín, ẹ ṣé o. Ẹ kí ọlọ́pàá wa náà ni ọlọ́pàá wa lórí afẹ́fẹ́.
Àti ọlọ́pàá náà, ọlọ́pàá kò ní ṣìyàn mú lágbára Ọlọ́run.
Ọlọ́pàá orí afẹ́fẹ́.
Àti ìtura ọlọ́pàá náà, kódà wọ́n fìdí ọlọ́pàá gidi gan.
Ọlọ́run gbọ́.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé o.
Ẹ̀rín yóò pa mí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀rín yóò pa mí.
Wò ó, àti fún ọ lóye ọlọ́pàá orí afẹ́fẹ́.
Ẹ̀rín yóò pa mí.
Ṣé o faramọ́ ni?
Ìfaramọ́ kí ni?
O ọlọ́pàá orí afẹ́fẹ́.
Èmi ti kọjá ọlọ́pàá, èjì mi ti kọjá ọlọ́pàá.
Èjì ń bo èjì rẹ̀ lọ kọjá ọlọ́pàá.
Wọ́n ni ó máa yàn án lójú.
Kí ni?
Máa yàn án lójú. Mo ní èjì mi ti kọjá ọlọ́pàá, ó ní kíní kíní kíní. What's your problem? What's your problem?
O ti ho eyín ni.
What's your problem?
O ti ho eyín ni.
Navy mo fẹ́ ṣe navy tí bá rẹ́ni tó bá.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Orúkọ mi ni Ọlátúnjí Adéṣìmíkàn.
Láti ìlú Òòsà.
Láti Ìgànná.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, àkíyèsí tí mo fẹ́ pè yín sí ni níbi dáàmù omi tí gbogbo èèyàn mu yẹn.
Omi wo nìyẹn?
Ẹ jọ̀ọ́, kí wọ́n bá wa bẹ àwọn alámòjútó wa.
Dáàmù ìlú wo? Dáàmù bo àdúgbò wo?
Ní sáàdì.
Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa bàbá. Rédíò yẹn yí sílẹ̀, ẹ kọ́kọ́ yí rédíò yẹn sílẹ̀ náà ká lè gbọ́ yín yé dáadáa.
Ibi dáàmù la máa ń pe sáàdì ibẹ̀ yẹn.
Ṣé nílùú ìlú Gànà dáàmù ọ̀hún wà bí?
Ìlú Gànà ló wà níbi skul Arabic yẹn.
Tó.
Ibẹ̀ ni gbogbo àwọn Fúlàní wọ́n ń kó màálù wọnú omi yẹn. Bẹ́ẹ̀ ni àwọn ń ṣe ẹ̀gbin tí ó yẹ kó wà ń bẹ̀ síbẹ̀. Kí wọ́n bá bẹ àwọn agbófinró, kí wọ́n bá wa ṣe kí wọ́n tí gbogbo ayé mu kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kí wọ́n bá bẹ àwọn ìjọba, kí wọ́n dákun.
Ó dáa. Ẹ àwọn ṣé ẹ bàbá, ṣé ti lọ́ọ́ fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró ní ìlú Ìgànná, ẹ ti lọ́ọ́ fi tó wọn létí?
Mi ì tí ì fi tó wọn létí, mo ní mo fẹ́ gbọ́ nǹkan tẹ máa sọ, advice tẹ máa fún mi.
Àkọ́kọ́ ọ̀mọ̀ràn òun náà ni wípé ẹ fi tó àwọn agbófinró lọ́dọ̀ yín, bí àwọn civil defence, ẹ fi tó wọn létí, àwọn ọlọ́pàá, ẹ fi tó wọn létí, àwọn ò lè pe àwọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn màálùú tẹ ríhun kì í ṣe gbogbo wọn náà ló fi jẹ́ màálùú Fúlàní o.
Bẹ́ẹ̀ni.
Màálùú Yorùbá náà, àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ olóhùn ọ̀sìn láàrin ìlú, àwọn náà ní màálùú tó sì jẹ́ ó ṣeé ṣe kí wọ́n kàn gba àwọn adaranjẹ̀, kí wọ́n ó gbà wọ́n wípé kí wọ́n máa bá wọn dà á So tá a bá sì ti rí màálù, ó ṣeéṣe ká ti wò ó pé màálù Fúlàní, màálù Fúlàní, kì í ṣe gbogbo ẹ̀ náà màálù Fúlàní. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká fi tó àwọn agbófinró létí ní ìlú Ìgànná wípé nǹkan báyìí ní ń ṣẹlẹ̀, omi tí gbogbo èèyàn ń mu kò yẹ kí wọ́n máa da màálù síbẹ̀. So wọn ò lè ṣe ìgbésẹ̀ tó tó àti èyí tó yẹ. Ṣe ti gbọ́? Kí ìlú wa kó lè wà lálàáfíà náà ni. Kò sí ohun tá a fìjà ṣe láàrin ara wa. Tó bá ti jẹ́ àwọn ọ̀rọ̀ tó ṣe é yanjú ní kíákíá, wọn ò bá yín yanjú rẹ̀. Ṣe ti gbọ́? Kò jù bẹ́ẹ̀ lọ. Ìpè yìí náà lágbè kẹ́yìn ìwẹ̀ ló. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀rọ sà, ẹ pé ètò òjò lórí ló sọ̀rọ̀ látòkè.
À ń gbọ́ yín sà.
Ẹ̀rọ sà, mo ní tó lórí ètò ààbò yẹn náà ni kí àti àìpẹ́ kú múra ọdún.
Àdúpẹ́.
Tó ẹ àgbẹ̀ àwọn aláàbò wa, Ọlọ́run kún Ọlọ́run ọ̀rọ̀ àlọ́ pẹ̀lú ojú pópó wa, pẹ̀lú eré àwọn onímọ́tò, onímáṣíìnì, tó káwọn èèyàn ìjọba, àwọn alága wa kọjọ ọba ṣe àmójútó àwọn ètò yẹn. Ọdún ayọ̀ láṣẹ o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o láti ìlú òkè o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí torí àkókò wa. Bọ́dún ṣe dé wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ọdún ìtúnu àwẹ̀, àwa tá a ṣe tọdún yìí, a ó tún ṣe tẹ̀mí o láṣẹ Ọlọ́run ọba àlá. Ẹ jẹ́ ká so ohun gbogbo pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká sì má yan ẹnìkan ní pọ̀ sí, ká kóra wa mọ́ra. Kò síbi tá a ti mú apá tí ò kan tán. Ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ọmọ ìyá ni wá, kódà tó fi mọ́ ẹlẹ́sìn àbáláyé, torí pé nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Nǹkan nǹkan náà ni wá o. Ẹ jẹ́ á so ohun gbogbo pẹ̀lú ìfẹ́, ẹ má jẹ́ á bára wa jà, ẹ má jẹ́ á fi ètè ẹ̀gàn ká fi pe àwọn kan. Ọlọ́run lè ṣe ilé ayé ká jẹ́ ẹlẹ́sìn kan, ṣùgbọ́n Ọlọ́run ṣe é kí àwọn kan kan jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, káwọn jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, káwọn kan sì jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé. Yorùbá ni gbogbo wa, ọmọ orílẹ̀-èdè kankan náà ni gbogbo wa. Ẹ jẹ́ á fi ìfẹ́ lò láàrin ara wa. Ìtura jámọ́ rẹ̀ lé báyìí.
Ẹ já mọ́ relé o, torí ohun tó bá ti yá kan kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́. Ó ní ọ̀ṣẹ̀ wọn ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín pátápátá pátápátá la kí ta sì lò lọ́gọ̀ẹ́nu wípé ẹ ṣeun o, ẹ kú tẹ́tí sí wa, ẹ sì kú gbogbo ìgbà wa, ìfẹ́ wa yóò dalẹ̀ o, a sì kú ọdún, akú yèdún músò músò músò, a kú ọdún o lágbára Ọlọ́run. Àwọn ògbóǹjọ níwájú ó dọ̀la, wọ́n máa fọ̀rọ̀ sí ìpùṣeré. Á kí gbogbo yín ò lágbára Ọlọ́run, ọdún yìí yáyàbò fún wa o. Gbogbo ohun tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run ọba ó sì ṣe fún wa. Gbogbo àdúrà tá a ti fi ọjọ́ 10 tó gbẹ̀yìn nínú àwẹ̀ wa yìí tá a ti fi gbà, Ọlọ́run ọba yóò jẹ́ kó gbà, á sì rí èsì àdúrà wa, inshallah kudratu láì.
Amina.
Títí di ìgbà tí a tún máa pàdé lórí àwọn àkànṣe, ẹ mọ̀ pé àwẹ̀ ò tí ì tán, ó ṣeé ṣe kí wọ́n tún ti rà kókó àkótó ọgbọ́n wa lálẹ́ bí wọ́n bá rà á pàdé. Títí ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lémi ìtura olúwa ọmọ Adéníjì ṣe fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ìpàdé wa bí oyin ó dìgbà.
Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́n, ẹ̀yin ènìyàn wa, a kí yín, a sì mọ rírì yín. Ẹ jẹ́ a jọ pàdé tó bá di aago 8 sí aago 9 lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mọ̀ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.